Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ̀yin ará orí media alábàánidásí, gbogbo ẹ̀yin blogger, gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ kàn àtẹni tọ́rọ̀ kàn tó ń dá sí, àti gbogbo àwọn tọ́rọ̀ ó ṣùṣùn tó wá ní àbẹ́ ẹ̀rá bú ẹ̀, àbẹ́ ẹ̀rí pé ó rẹ́rìn-ín pé ẹ̀gbọ́n ẹ̀ kú ni tọ̀, irú oore báyìí ò ní wọ́n nílé tí iná irú ẹ̀rín bí eléyìí tẹ́lẹ̀ mi ń rí yẹn, ẹ̀yin náà á rí rẹ̀, because mi ìmọ̀ bí tí ẹ̀yin èèyàn dájú débi wípé ẹni ọmọ ìyá èèyàn ó fò ṣánlẹ̀, ó kú. Ẹni tó jẹ́ pé o gbogbo wa tá a bá dìde, ẹni tí gbogbo wa ń sápè, tí gbogbo ayé ń sápè lẹ́yìn tí gbogbo ayé, ẹni tí gbogbo ayé gba ẹsẹ̀ láti dán ọ̀dọ̀ Ọlọ́run tó tọ́nà ń lò fún ọ̀pọ̀ ènìyàn, ẹ wá ní ó kú. Ọmọ ìyá ẹ wá dé, awá rẹ́rìn pé tọ̀, irú ẹ̀rín náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹnu sọ, àtẹni tó finú rò, gbogbo yín pátápátá, ẹ máa rí irú ẹ̀rín tí mo rí o. Ẹ̀rín tí mo rí yẹn, ẹ máa rí o. Àmọ́ mi ò torí tí yín wá, nítorí mi ò wà answerable sí anybody yín. Mi ò wà answerable sí anybody yín o, because on the to an end sórí comment section yín, ẹ̀yin irrelevant, ẹ̀yin tẹ́ ẹ̀rí lé yín tó, ẹ̀yin tó gun ti bò yín mọ́lẹ̀, ẹ̀yin lẹ̀ ń sọ̀rọ̀. So ẹ̀wọ́n dẹ̀ ti máa sọ pé ẹni tí ò rí tiẹ̀ ṣe ló máa ń tolé onílé. Àdẹ̀pẹ̀ yín, ẹ ṣe, ẹ máa bá wa tolé wa. Àwọn ní tó bá wá wọ́ọ̀dì òtítọ́ ọ̀rọ̀, kó ṣe kí ni, kó farabalẹ̀ lórí app yìí. Ẹ yé dá sí ọ̀rọ̀ wọn ní online lẹ́wọ̀, ẹ lè sọ̀rọ̀ bó ṣe ọ̀rọ̀ tẹ́ ẹ sọ bó ṣe wù yín, máa ó máa mú ẹlòmíì sinmi nínú yín tí ò ní mọ̀. Láti ṣe ẹ lọ ní sùúrù ń tẹ́ ẹ mọ̀, ẹ má sọ ọ́. Ẹ wá ìdí òtítọ́, kẹ́ make sure pé ẹ ṣe ẹ mú èyí tó ń ṣe òtítọ́ dání nínú ẹ̀. Ọmọ ìyá èèyàn ò lè fò ṣánlẹ̀ lọ́sàn-án òru kan kó kú. Kò bá àfi gbogbo ayé ṣe wúrà, kéèyàn máa wá jó, kéèyàn máa wá yọ̀. Ẹni tó ṣe gbogbo kíní yẹn dà, òun kọ́ ló ti lòkú yìí ni. Ìwọ tó fẹ́ jogún ṣe máa wá máa yọ̀ lórí ohun tó ṣúọ̀ fún ọ fún ara ẹ pé ó lè dọ́là. Kí ló dé? Ẹ̀yin ronú, ẹ ronú, ẹ ronú. Aburú ṣẹlẹ̀ sí èèyàn, ẹ mọ orí inú ìbànújẹ́ tẹ́ni yẹn wà, ẹ dẹ̀ ń sọ oríṣiríṣi, ẹ dẹ̀ rò pé ẹ máa bọ́ níbẹ̀. Ẹ lè bọ̀, ẹ lè bọ̀ o. Tí ọ̀rọ̀ bá rú yín lójú, ẹ wá ìdí ọ̀rọ̀ fínífíní. Egbin ọ̀run tá à ń sọ kò ní àdàlú nínú ìrìn àjò ẹ̀ débi pé ó ní nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́, nítorí pé mo dẹ̀ mọ̀ pé gbogbo yín ẹ̀ ń wádìí ẹ̀ ni, nítorí ẹ̀rí kéèyàn kọ̀ọ̀kan drag ẹ̀rí lórí media, ẹ̀rí kó kọjá yìí ẹ̀rí. So ẹ̀ ń wá ohun tẹ́ ẹ fẹ́ fi drag ẹ̀ ni. Tẹ́ bá wá ohun tẹ́ fẹ́ fi drag ẹ̀, ẹ ní sùúrù, ẹ rí pé gbogbo ìsàlẹ̀ ẹ̀ pátápátá kìkì mímọ́ ni, kò ní dẹ̀tí nísàlẹ̀. Àwọn tó dẹ̀ fẹ́ ṣaburú nísàlẹ̀, gbogbo kó bá jẹ́ wà àbúrò ẹ̀ ni, ó máa tó hàn sáyé. Bó jẹ́ àwọn òṣìṣẹ́ ẹ̀ ni, ó máa tó hàn sáyé. Ẹ má dá sí ohun tẹ́ ò mọ̀, ẹ má sọ sí ohun tẹ́ ò mọ̀, ẹ má bayé jẹ́, ẹ má túlé onílé ká, ẹ má ya òjá ní onílé fi àpá àdìbò tiẹ̀ lẹ́yìn. I'm not here to fight. I come in peace o. I come in peace. But ìwọ tó o bá rí fídíò yìí, tó o bá rò bí pé ó wà lórí ẹ, o fẹ́ fa wàhálà, o fẹ́ dá sọ́rọ̀ ọlọ́rọ̀, jẹ́ kí n fún ẹ ní phone number mi. Má wulẹ̀ wá sábẹ́ comment section tó bá rò bó wà lórí. Èmi kì í ṣe wòlíì o, I'm a unisex fashion designer. Àmọ́ tó bá rò bí ohun tí ò kún ẹ́, o fẹ́ dá sí, 08127662422. Mo tún pè fún ẹ, 08127662422. Pàdé mi lọ́nà kó lè mọ̀ pé èèyàn ló pàdé. Thank you. Ẹ dẹ̀ ṣe gbogbo.